Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note derogatory comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọbẹ̀ yìí o, gbogbo Yorùbá pátá àti gbogbo ẹni tí ń jẹ́ Odùduwà pátá ni mo bẹ̀. Mo bẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ lérí ọ̀rọ̀ tí bàbá kan sọ lánàá tó ní Ọọ̀ni of Ifẹ̀ go tó ọba wa Àáfàá Rasídì ọba Àwó, tó ní Ọọ̀ni of Ifẹ̀ tó. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Mo bẹ̀ ládéládé, mo bẹ̀ lóyè lóyè, gbogbo yín pátápátá ni mo bẹ̀. Mo bẹ̀ gbogbo yín, ìdọ̀bálẹ̀ ni mo wà yìí. Ẹ má bínú o. Wọ́n ti hàn tún fún Àáfàá Rasídì ọba ìlú wa ní ìwé, wọ́n ti hàn tún fún bàbá mo ní o. Ẹ má bínú o. Àmọ́ tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé aláta ń ṣẹgbẹ́ o, ẹlẹ́rọ ń ṣẹgbẹ́, wọn ò ní jẹ́ kí ẹgbẹ́ àwọn dàrú o. Ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, mo mọ̀ bẹ̀ yín. Ọọ̀ni of Ifẹ̀, mo bẹ̀ yín. Ọba Oǹdó, mo bẹ̀ yín. Ọba Èkìtì, mo bẹ̀ yín. Ọba Àkìrun, mo bẹ̀ yín. Ọba Ẹdẹ, mo bẹ̀ yín. Ọba Àkìrè, mo bẹ̀ yín. Ọba Ẹ̀pẹ́, mo bẹ̀ yín. Ọba Ìjẹ̀bú, mo bẹ̀ yín. Ọba Ẹ̀gbá, mo bẹ̀ yín. Ọba gbogbo Èkó pátápátá, mo bẹ̀ yín. Ọba Àbàdàn, mo bẹ̀ yín. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, mo mọ̀ bẹ̀ yín. Mo mọ̀ bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ jásìkò yọ jẹ́ pé lórí Ìwó laburú ó ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Láyé àwọn bàbá wa tí wọ́n gbà wọn kìíní láyè, wọ́n ti fẹ́ gbàsìkò mọ́ wa lọ́wọ́, wọ́n ti fẹ́ gbàyè mọ́ wa lọ́wọ́. Ẹ wo iye ọdún bó ṣe jìnnà tó, ẹ wo ọdún bó ṣe jìnnà tó, tá a wá ṣẹ̀ṣẹ̀ wá ń jìjà ní ìsìn. Ìjà tá ń jà ní ìsìn, agbára wọ̀ fẹ́ ká mọ́ pé kí wọ́n mọ́ pàṣẹ ṣe wa run. Ẹkún tí mo sun yẹn, ẹkún ìgbà tó jẹ́ sí pé láàrin 400 years ìsìn, àwọn àrọ́mọdọ́mọ wọn máa gbé wa ṣépè ní. Ṣe bẹ́ẹ̀ yìí lọ́balọ́ba bẹ́ẹ̀ náà láṣẹ? Ṣe bẹ́ẹ̀ yẹn lọ́balọ́ba ẹ lágbára? Kí ló dé tẹ́ ẹ wá lè pàṣẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣàtúnṣe kínní yìí? Ọba ìlú tàwa wá tí á wé láwà ní lójú ẹ̀mí yín. Ọba ìlú wa ń bí ó wé láwà ní, ó wé láwà ní lójú ẹ̀mí yín. Ẹ sì ń wòran, ẹ sì ń wòran. Básìkò yí báyìí rí báyìí, tẹ́ ẹ báyìí gbà bẹ́ẹ̀, àìmọye lọ́balọ́ba nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo wọn, wọn ò ní dádé mọ́. Tí wọn bá wá dádé mẹ́wàá, máa sọ pé ìlú wo ló ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ìlú wọ́n bàjẹ́. Ẹjọ́ mọ́ bẹ̀ yín, gbogbo ọba mọ́ bẹ̀ yín, mọ́ bẹ̀ yín. Èmi bó tó mọ́ bẹ̀ yín.